How many people Fulani go kill oh? How many people Fulani go kill? How many people Fulani go kill oh? How many people Fulani go kill? Hey, they wan kill our professor. Hey, Yoruba, make una wake up. Hey, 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 Fulani no get manner. How many people Fulani go kill? Ẹ̀yin èèyàn mi, ẹ sì ń sùn àbí ẹ tí yìí? If Fulani can attack Professor Wole Soyinka, they can attack anybody. Wọ́n pa ibà ọba Ifọ̀n, nothing has been done and nothing will be done. Mo máa sọ fún yín every time pé Buhari is not doing anything and Buhari is not gonna do anything. Èèyàn tíyàwó ò sí ní abẹ́ ẹ̀ kò lè ṣe anything. Ní ilẹ̀ Yorùbá, ọba tí ò bá ní olórí kò kí ń jọba. If Aisha Buhari can run away from Aso Rock lọ sí Dubai, ìyẹn lẹ́kọ̀ọ́ máa ṣe anything, kò ní ṣe anything. Ẹ má yẹ ká dúró ní pé tó máa pa àwọn bàbá wa. Fúlàní tó bá ní pé tí Fúlàní bá pa Wọlé Ṣóyínká, a máa pa Fúlàní 100 padà. Fúlàní 1 billion, 99.9 billion Fúlàní kò tó Wọlé Ṣóyínká ẹyọ kan. They are animals. They are born to kill. They are trained to kill. They are animals. Ẹ ti lóde pé ọmọ Yorùbá ẹ ti ń fòdò ọwọ́ yín. Ọ̀dẹ̀ kan sọ pé àwọn tó ń sanwó sí account ẹnìkan, ẹ wọ́n fẹ́ wọn mi fẹ́ lọ síbẹ̀ yẹn láàrọ̀ because mi láti máa bẹ́ẹ̀ tó Yorùbá pé sọ̀rọ̀. When I look at you, tó o ti wọ́n fẹ́ appearance ẹ̀gan òòjọ́ èèyàn ní ẹwà, ó yẹ kóbìnrin lẹ́wà, ó lẹ́wà, ò tún níwà. I don't want to go there this morning. Àbọ̀ abálọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ pé Wọlé Ṣóyínká, because ọmọ kan bí 99 million Wọlé Ṣóyínká. If Fulani can attack Professor Wọlé Ṣóyínká, tó kó sọ pé kí Buhari jáde kó address àwọn èèyàn tó ń ṣe ìjọba lé lórí, kó jáde báyìí, kó jáde physically, kó address àwọn èèyàn lọ́yìn fẹ́ pa àbí. If Fulani can attack Professor Wọlé Ṣóyínká, kò sẹ́ni tó free. Tí ọmọ bá dúró tó bá sì bá bàbá ẹ̀ létí lójú ẹ̀, wọ́n lè bá yẹ ẹ̀sùn lójú ẹ̀. If they can attack Professor Wọlé Ṣóyínká, they can attack Aláàfin of Ọ̀yọ́, they can attack Ọọ̀ni of Ife, they can attack our fathers. Yorùbá, ẹ dìde ńlẹ̀, mọ́nà wake up o. Wọlé Ṣóyínká, kudos to you, bàbá. Mo jẹ́rìí ọmọ Yorùbá lẹ́yìn àwọn Fúlàní one station, and we need justice on this. Ẹ má sweep it under carpet o. We need justice on this. Why tí Fúlàní ti attack Wọlé Ṣóyínká? We want to know who sent them. We want to know who are they. We want to know tí Wọlé Ṣóyínká ṣe business pẹ̀lú wọn ni, because ọ̀mọ̀wé la mọ̀ wọ́n sí. We want to know. This should not be swept under the carpet. Governor Dàpọ̀ Abíọ́dún of Ogun State, CP Ogun State, à ń wò yín o. Àwọn ọlọ́run ti ẹ̀ ṣe ọmọ Yorùbá ní mo lè kọ́ ọmọ Yorùbá gidi ní. I know you will do something about it. I love you guys. See you next time. Tó bá ṣe ń lọ, àmọ́jẹ́kẹ́ gbọ́. Please subscribe to my YouTube channel, Yorùbá Wuyi. Àbá Wuyi ni Yorùbá Wuyi, alẹ́wà púpọ̀. Yorùbá Wuyi TV, ẹ subscribe sí YouTube channel mi. Gbogbo ilẹ̀ máa níyì, àwọn ọmọ yẹn á níyì. Thank you. I love you guys. Thank you. See you next time.